Pògìrì bẹ́ẹ̀ ni pẹ́yẹlé òru. Àṣà ń pògèdè, ń pògèrè bẹ́ẹ̀ ni pẹ́yẹlé òru. Ayẹlẹ kúkúrú mọ́ títí. Beyond the brick, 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 beyond the brick.
Lọ́yà.
Alhaji.
Àwọn nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, máa fẹ́ kó dá mi lóhùn. Àwọn tí mo ní kó bá mi change nínú àwọn document yìí, ó ti change ẹ̀?
Gbogbo ẹ̀ pátápátá ni mo ti handle.
Ó ti perfect.
Mo ti change everything, Alhaji. But ẹ̀yin ni mo fẹ́ make sure pé ẹ sure pé ẹ ti ka kínní, ẹ dẹ̀ ti go through ẹ̀ kẹ́ tó sign yẹn.
Not really, not really. Ọmọ meeting here and there kò jẹ́ ká tiẹ̀ fi bẹ́ẹ̀ ráyè. But Màá try láti go through it.
Ó yé mi. Ẹ ní láti go through ẹ̀ kẹ́ ẹ dẹ̀ mọ nǹkan tó wà ń bẹ̀ kẹ́ tó sign yẹn. Mi Alhaji, ó yẹ.
Ẹ má fojú di, fojú di, ikú tí ń pani láì fura. Ẹ má fojú di, ẹ má fojú di, àrùn tí ń pọmọ láì mọ̀ o.
Ó ṣe, mo dúpẹ́. Ó kú gbogbo ìgbà mi. Anytime tí bá ti wá síbí báyìí náà ló máa ń jẹ mi. Ṣòrí gbogbo bí tó bá ti mú owó yẹn báyìí, ọwọ́ ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Inú ò ní tán wọ̀ ẹ́.
Àmín.
Àbójútó tó lékun, àbójútó lọ́sà. Gbogbo nǹkan tó bá wá báyìí, ó máa máa rí ni.
Àmín.
Gbogbo nǹkan tó bá lé báyìí, ó máa máa bá ní. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé báyìí ló máa máa
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Babe, ọmọ kan ní òkè ṣọmọ ẹ̀.
Ó yẹ kó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀. Anytime tí iṣẹ́ wa bá, anytime tó bá ti ń sọ̀rọ̀ lórúkọ Máyọ̀dé. But ó ní secret kan tí mo ní tí mo fi monitor ẹ̀mí ní.
Babe.
Why?
Ọ̀gá.
Ìgbà wo lẹ́yìn ti dé?
Ah, ó mú ti ṣe díẹ̀. Ẹ mọ̀ pé máa bá mi, a dẹ̀ ti wà ní bàbá, kí lèmi máa wá jẹ?
Àbọ̀ tí ẹ bá mind, ibi tí mo ti rà òjìnà, mo lè get yín fún yín bẹ́ẹ̀.
Ah, ẹ wo mi máa jẹ, ẹ lọ́ bá mi rà.
Ẹ get ti yín.
Ó tiẹ̀ ti da. Ẹ ṣé o.
Àǹtí, ṣe serious ni?
Òun ni pé mo serious.
Ọ̀ máa dé ọkọ mi jàre.
Tí ẹ já o nǹkan tó bẹ̀rẹ̀ rà.
Iyán àtọbẹ̀ ẹ̀fọ́.
Yé!
Ẹ má fojú di, ẹ má fojú di, ikú tí ń pani láì fura. Ẹ má fojú di, ẹ má fojú di, àrùn tí ń pọmọ láì mọ̀ o. Àrùn tí ń pọmọ láì mọ̀ o. Àrùn tí ń pọmọ láì mọ̀ o. Ikú tí ń pa ní láì fura. Ikú tí ń pọmọ láì mọ̀. Àrùn tí ń pani láì fura. Is this matter? Is this matter? She's dangerous. No, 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 she's dangerous. Yeah, it's dangerous, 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 dangerous. Ikú, ikú, ikú tí ń pani láì fura. Ẹ má fojú di, ẹ má fojú di, ikú tí ń pani láì fura. Ẹ má fojú di, ẹ má fojú di, àrùn tí ń pọmọ láì mọ̀ o. Àrùn tí ń pọmọ láì mọ̀ o. Àrùn tí ń She's dangerous. No, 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 she's dangerous. Yeah, it's dangerous, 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 dangerous. Ikú, ikú, ikú tí ń pani láì fura. Ikú, ikú, ikú tí ń pani láì fura. Ẹ má fojú di, ẹ má fojú di, ikú tí ń pani láì fura. Ẹ má fojú di, ẹ má fojú di, àrùn tí ń pọmọ láì mọ̀ o. Àrùn tí ń pọmọ láì mọ̀ o. Àrùn tí ń pọmọ láì mọ̀ o. Ikú tí ń pani láì fura. Ikú tí ń pọmọ láì mọ̀. Àrùn tí ń pani láì fura. Is this smart? Is this smart? She's dangerous. No, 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 she's dangerous. Yeah, it's dangerous, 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 dangerous. Ikú, ikú, ikú tí ń pani láì fura.
Mojí. Mojí, is this you? Mojísọ́lá, what's up?
Báwo everything?
Fine.
Ah, but mo rí yẹn náà tó kàn lọ. Mo kàn rí pé ẹni yẹn pọ̀, ó dẹ̀ ń bá a tó pé ah, ṣé ẹni mímọ̀ mi ni? Mi ì sọ mọ̀ pé ẹni tí mo mọ̀ dáadáa ni.
Mo ń bára mi sọ̀rọ̀ wípé ṣé màá ṣi Mojísọ́lá mọ̀ ni, ó lẹ́ kí n reverse. Mojísọ́lá, Mojí, look at you. Are you okay?
Yeah, I'm good. I'm good.
Oh, look like Mojí tí mo mọ̀, kí ló ṣẹlẹ̀? Mojí tí mo mọ̀ dáadáa wà lively. Bí mo ṣe wá yẹn, ìwọ gan máa sáré wá pẹ̀lú mi di.
Má bínú jàre, báwo everything? Family ńkọ́?
Hey, mo dárọ̀, èèyàn kì í pẹ́ change o. Àbí Mojí eléré pákọ́ ló wà wájú mi?
Bọ́lá wo, àfi sùúrù.
Are you sure you're okay?
I'm fine, but ọ̀rọ̀ kúrò ní òwe kọ́bọ̀.
Hope all is well. Tí ẹ wọnú mọ́tò náà ká sọ̀rọ̀.
Adúpẹ́ kó ráyè tí wálé.
I don't understand. Ṣé mi ò kí ń ráyè títí ẹ tẹ́lẹ̀ ni?
Ẹ́ ah ah. Má jẹ́ n sọ kankan. Ṣáà jẹ́ kí n rọra dákẹ́.
Anyway, tẹ bá sọ pé a kì í ráyè títí yín tẹ́lẹ̀, a ṣáà ti bẹ̀rẹ̀ sí ní ráyè tí yín báyìí.
Má ló kún bá
And you also look beautiful.
Thank you.
Yeah, tell me the secret. Why are you this beautiful?
Ọ̀rọ̀ yín náà la bá bẹ̀rẹ̀.
Eh, kí lọ̀rọ̀ tèmi tó bá ń bẹ̀ o? Excuse me. Hello? Eh? Eh. Okay. Fún mi ní few minutes. Màá join.
Don't tell me you are going.
I'm sorry.
Hey, you can go. Ẹ wá máa lọ.
Ìfẹ́ mi, you know I'm a surgeon. I can be called for an emergency anytime.
Excuse me, are you the only surgeon in that hospital? No, ṣé ìwọ nìkan ni doctor tó wà lọ́sípítù yẹn? O ò ráyè tẹ̀bí, o ò ráyè tara. You don't even have time for me.
I'm sorry, I have to leave.
Really? Fẹ́ràn mi, see how dirty you are. Ó bóyá dọ̀tí.
Mommy, I finished my food today.
You finish your food today, ó jẹ̀bi. Mama finish your food. Oh, okay. Oh, all right, all right. I will meet her there.
Yeah. I'm still checking the properties. Yeah, the place is okay. Then àdúgbò tó wà náà ò bad. Mm-hmm. Yeah. Yes, mo ti rí. In fact, Landmark wà very, very close to the place. Yes. It's not bad at all. It's not. Definitely. Oh, yeah. She's here already. So I'll talk to you when I leave here. Hi.
Good afternoon, ma'am. My name is Barrister Lolade. I work with Madam Adilokiki. She asked me to meet you here so that I could show you the properties, then hand you the document as well. So, hope you've seen some things. You like them?
Yeah, I've seen part of the place.
Okay.
Sorry, I didn't introduce myself. So I'm Barrister Gbemisola, and I work with Father Iri Chambers.
Okay. Wow.
I usually love it and appreciate it when I work with learned colleague like you.
Thank you very much.
Ó máa ń jẹ́ kí iṣẹ́ rọrùn gan, ṣé get?
Yeah, you can say that again. So, what about the other side? Don't you think is there anything?
The side?
No.
That other side.
No, this side.
Like
Ẹ má fojú di, ẹ má fojú di àrùn tí ń pọmọ láì mọ̀ o.
Bọ́lá, gbogbo nǹkan tí ojú mi rí ilé ọkọ mi, òun ni mò ń ṣàlàyé fún ẹ yìí o. Bọ̀bọ́ yìí really maltreat mi gan. In fact, tó tó stage kan, mo kàn rò pé kí ni mo wá dọ́dọ̀ ẹ̀ gan, ibo ni mo ti ṣàgbákò ọmọkùnrin.
Níjọ́ tí mo ti wà nínú ilé bọ̀bọ́ yìí, kò fìgbà kankan jẹ́ kí inú mi dùn rí. Láti àárọ̀ dalẹ́ inú mi ò dùn rí. Mi ò mọ ibi tí mo ti pàdé ẹ̀. I'm tired. Olúwa, ọmọ mi ìmọ̀ ibi tí mo ti ṣàgbákò bọ̀bọ́ yìí, olórí burúkú gbà ní kò ṣọkùnrin alálùbáríkà.
Ọlọ́run ló kọ́ gbogbo ṣòro gbogbo nǹkan ní ayé ló ní ṣe pẹ̀lú kádàrá. Tó bá ti ṣẹlẹ̀, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe.
Kéèyàn má máa rí gan, ó better bọ̀bọ̀ tí mo fẹ́ yìí mi ṣeré yá àbí.
It's okay, it's okay, it's okay. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún, ṣùgbọ́n.
Báwo?
Oh, good. Ẹ dúró bí mo ṣe bá yín yẹn. Ṣé o rí ọwọ́ ẹ yẹn, ibi tọ́wọ́ yẹn wà? Rọra dá ọwọ́ yẹn padà síbi bẹ̀.
No, kí ló ń rò?
Instinct mi ò kí ń tàn mí jẹ. Ara mi ò ṣáà balẹ̀ níbi tí mo wà. What's going on?
Instinct ẹ̀ báwo? Ní sùúrù, calm down now. Irú àná bíi ti báwo? Kí ni instinct ẹ̀ ò kí ń tàn ẹ jẹ? For what? What are you saying?
Who is this? Talele?
Ìyẹn ló máa bẹ̀rẹ̀. Yes, wo, má bínú. Sórí ẹ, torí pé bó ṣe bá wa, torí nǹkan tá a jọ ń sọ, bó ṣe bọ́rọ̀ yẹn ṣe le tó, òun ló jẹ́ kó bá wa báyìí. Ọ̀rẹ́ mi ìgbà kékeré ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni.
Tó bá padà mention wípé ọ̀rẹ́ ẹ ni, òkú méjì máa bá Ọlọ́run nílé. Ẹ̀yin méjì tí mo dẹ̀ ń wò yìí lẹ́ máa bọ́ lọ́run lé.
Òkú méjì bá wo? Òde stop ẹ̀. Ọ̀rẹ́ mi àní ọ̀rẹ́ ìgbà àti ìgbà kékeré mo ṣe pàdé ẹ̀ ní èmi gan mo invite wá sílé mi pé
Lẹ́nu ọmọra yín ni mo bá yín tẹ̀ ń sọ mọ́ra yín.
Oh my God.
Sórí wọn tí ẹ àbọ̀ abálọ̀rọ̀ ẹ, I don't have your time now. Sórí wọ ìwọ, nǹkan tí màá fi ojú ẹ rí, ó máa ti ọwọ́ bọ lójú báyìí, ò ní rí.
Oh, dẹ̀ stop ẹ̀ náà. Kí ni gbogbo nonsense tó máa sọ iná? Why tó ń ṣe báyìí lójú àlejò? Ó ní máa embarrass mi gbogbo gbà. Kí ni mo ṣe ń sìn? Wo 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 wo, stop ẹ̀. Ó dẹ̀ kó ti tó gẹ́ báyìí, gbogbo tó máa ń gbọ́ tó máa ń wù sí mi yẹn. Ó dẹ̀ pé ìlà máa fòpin sí i. Kí ló dé náà? Torí pé ojú ọkọ mi, ṣé mi jẹ́ irú ẹ̀ ní sọ́mọ ọ̀dọ́ ẹni mi ni? Ìyàwó ẹni mi náà.
Kò sí ṣùgbọ́n, no, you just
Bó ṣe ní right lèmi náà ṣe ní right nínú ilé yìí.
Watch out!
Stop it now. Kí ni gbogbo nonsense tó máa ń ṣe yìí náà? Wo wo, it's okay, it's okay, calm down. Kò sí nǹkan kan. Ṣé o ti ní gbogbo ẹbí bó ṣe wọ́n máa embarrass mi? Ṣé o ti ní nǹkan tó ṣe ń sìn? Torí pé ó rí ẹ ká ní pé ìwọ ò kì í ṣe ọ̀rẹ́ mi, ṣe oṣù ọkùnrin gidi. Ṣé o pé sìn wàhálà máa ti ṣẹlẹ̀? Má pẹ́ anybody. Mo dẹ̀ pé ní gbogbo nǹkan tó rùn ló máa tán. Kí ló dé náà? Wọ́n ní máa embarrass mi ní gbogbo gbà. Ṣé wà okay ṣá? Just make sure you be okay. Mo máa dárí ibo mo ti padà, ibo mo ti pàdé àwọn ọkùnrin olórí burúkú, mo ti ṣàgbá kọ̀ọ̀kan ìtorí Ọlọ́run. Ṣé mi nìkan ni? Ṣé gbogbo èèyàn báyìí ni mo fẹ́ máa fẹ́ ni láì ṣàjà? Abirú wàhálà wo lè wọ Ọlọ́run mi?
Tó ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní ogun tí ẹ bá ti ń gbọ́ wá láàárọ̀ ọjọ́ tòní. Akọ́láwọlé Àdìgún yìí nìyí, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́. A ò kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ni, a ò kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé tó gá tó bẹ̀rẹ̀ lá kí wọ́n lé bàbá tó bí mi lọ́mọ. Ṣáájú ẹgbẹ́ kókó inú ìwé ìròyìn. Àwọn aṣekúpani wọ́n ti ṣekú pa arábìnrin Barrister Gbémisọ́lá Ọ̀dẹ́bọ̀ tí iléeṣẹ́ Fada Aero and Co Chambers ní déédéé agogo 3 ọ̀sán àná. Ìṣẹ̀lẹ̀ ní òpópónà West End Road níbi tí wọ́n ti gbẹ̀mí arábìnrin náà. Ìròyìn tó ń ká wa létí ni pé arábìnrin Ẹ̀sán ló ṣekú pa agbẹjọ́rò náà ní ojú ọ̀nà West End Road ní déédéé aago 3 ọ̀sán àná. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ó sọ pé ní kété tí apànìyàn náà gba ẹ̀mí olóògbé náà tán ni ó ṣe kíni ló mú ìbọwọ́lùwé rẹ̀ ló fi bọwọ́ lu olóògbé náà lára. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti dá àwọn òṣìṣẹ́ wọn síta láti máa ṣe òfíntótó àti àyẹ̀wò láti lè mú àwọn èèyàn tí wọ́n ń dá ẹ̀mí àwọn ènìyàn légbodò. Bẹ́ẹ̀ ni ó ti tó bí ènìyàn márùn-ún nínú ọ̀sẹ̀ tá a wà yìí tí àwọn aṣekúpani tí wọ́n ti dá ẹ̀mí wọn légbodò nínú ìlú tá a wà yìí. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti yà 50 mílíọ̀nù sọ́tọ̀ fún ẹnikẹ́ni tó bá lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí tí wọ́n ò fi fi ọwọ́ ṣìnkún agbófinró mú àwọn tí wọ́n pa ènìyàn bí ẹni pẹran. Tó a ò ní rí jù báyìí lọ lórí ìròyìn tó ń lọ. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, gbogbo wa pátápátá ilé là ń lọ, a ò ní lọ́nù pósí. Ó dàbọ̀.
₦50 million. Babe. Fẹ́ni tó bá rí 50.
Ṣé o mọ̀ wọn ni?
Ah, no, but I just want to know who that Kadara guy is, babe.
Sọ pé wọ́n fẹ́ dash ₦50 million out.
Yeah.
For people that know their whereabouts.
I know, I know. Ah, ₦50 million. Ah, ó pọ̀, babe.
You want to know who that Kadara is?
Pọ̀. Really, baby, I need to know.
Because of money.
No, beyond money, babe.
Ó fẹ́ mú apààyàn nítorí owó.
Babe, kò ń ṣe torí owó. Mo fẹ́ mú ẹni tó pa Alhaji, like, mo fẹ́ mú sí ọwọ́ mi báyìí, like, I want to hold the guy like this. You don't understand, babe. Mo fẹ́ mú báyìí.
Now I understand you. Mo ti sọ fún ọ.
Babe, 50 yẹn pọ̀, ₦50 million. Ah, I want to be the one to hold that guy, like, kí n dì mú báyìí lọ́wọ́ mi. I want to hold him. Ah, ah, ọmọ yẹn ya wèrè gan.
Mo ti sọ fún ẹ pé kò fi ìjà lẹ̀ fọlọ́run jà.
Gbọ́, but ah, ọmọ 50. Ah, babe, 50 pọ̀. Ah, 50. Ah.
Ìwọ, wo ilé ayé ẹ lóde. Wọ́n ń pè é lóní nọ́ọ̀bì, wọ́n ń pè é lóní ṣìnà, ó dẹ̀ tún ń ṣe òun prove ẹ̀ fún mi. Imagine, wọ́n ń pè é lólè, ó tún gbọ́ mẹ́ran jó.
Stop ẹ now.
Stop what?
Kí ló ń sọ sí kò dùn lẹ́nu ẹ̀? Ah, why tó ń sọ̀rọ̀ báyìí now? O dẹ̀ insult personality mi. Èmi ò lè, èmi alágbèrè. Jọjọ́ tí o ti fẹ́ bí sínú ilé yìí, ṣé orí ọkùnrin pẹ̀lú mi rí ni? Sọ fún mi now, ṣé orí mi kì í jalè rí ni? Jọ torí Ọlọ́run, ọkọ mi, ò dẹ̀ stop nǹkan tó ń sọ yìí. O dẹ̀ try láti jẹ láti ti gbọ́ tẹnu ìyàwó ẹ̀ náà díẹ̀. Àbí ẹwọ èmi ló yẹ kó máa gbọ́ náà, kó máa believe àwọn ará ọ̀tá náà. Kí lóun ará ọ̀tá fẹ́ sọ fẹ́ tó fẹ́ dàbí tèmi tí mo jẹ́ ìyàwó inú ilé ẹ̀ gangan gangan? Ẹnu mi ló ti máa gbọ́ òótọ́ ọ̀rọ̀. I'm the one that will tell you the truth. Ó dẹ̀ jọ́ náà, torí Ọlọ́run, mi ò ṣe ṣìnà, mi ò ṣàgbèrè. Bọ́bọ́ tó rí pẹ̀lú mi the other day yẹn, ọ̀rẹ́ mi ni bọ̀bọ́ yẹn, mi ò parọ́ fún ẹ. Orí àtìpá kékeré mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Mi ò lè parọ́, èmi ni mo invite ẹ pé kó wá kí mi ilé ọkọ mi. Mi ò kò sí nǹkan láàrin mi àti ẹ̀, kò sí anything. Ó lóun bá rí mi, mi ò ṣe ṣìnà. Ojú kan báyìí làdá mi ní, ojú kan ni mo ní. Ó dẹ̀ jọ́, ẹ má ṣe báyìí.
I love you.
I love you more.
Are you sure?
Yes.
Can you sacrifice yourself for me? I mean, can you love me forever?
Yes, I will.
Are you sure? I love you.
I love you too.
Can you forget about him?
Who?
Can I call him your ex? I love you. I love you too.
Ah! Ah!
Are you okay?
Ah!
Kí ló ṣe ẹ́? Kí ló dé? Èwo ni ah, kí ló dé?
Jọ.
Kí ló ṣe?
Bọ̀bọ́ yẹn ṣó ti kiss ẹ rí? Jọ, ṣé bọ̀bọ́ yẹn ti kiss ẹ rí? Jọ sọ.
Mo dárò. Stop ẹ now. Ah, èwo ni bàbá yẹn kiss ẹ rí? Kí ló tó ń ṣe báyìí now? Mo ní kò sí nǹkan lẹ́nu àti lẹ́nu mi àti Gbọ́láhàn. Ó dẹ̀ yín sí pé bàbá yẹn ó ti kiss ẹ rí. Kí ló ń rò now? Kí ló kí mo.
Ẹ tíjọ ní nǹkan pọ̀ rí, ẹ tíjọ ní nǹkan pọ̀ rí. Abi, please tell me.
Ọkọ mi, kò sí nǹkan láàrin mi àti bọ̀bọ́ yìí.
No. Jọ, jọ, jẹ́wọ́ fún mi. Mo ní bínú sí ẹ mọ́.
Wo bí, wo bí, èmi ni kò gbàgbọ́.
Ah.
Please read my lips.
Babe.
There's nothing between me and him. Mi ò parọ́ fún ẹ, kò sí
Mi ò gbà ẹ gbọ́. I'm going to strangle myself. I'll kill myself.
Ẹ gbà mí o. Ṣó wa okay ṣá? Look here. Okay, oya, let me tell you the truth. Let me say the truth.
Will you tell me the truth?
Look here. Oya, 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 oya.
Tell me the truth.
Look here, look here, look here. Ọkọ mi, mo fẹ́ gbọ́ tọrọ.
Tell me the truth. Yes.
Èmi àti bọ̀bọ́ yẹn, a ní affairs kankan. There's nothing between both of us. Just trust me. I'm your wife. Èmi ni kò gbàgbọ́. Kò sí ọ̀kan lára àwọn méjèèjì, má parẹ́. Stop it. Ó dé embarrass mi gbogbo. Kí ló dé náà? Kí ni mo ṣe fún ọ bàbá yìí náà? Ah! Hey! Ọlọ́run máa ṣàánú mi wọ́n.
Hi, baby.
Yeah. Wow.
I'm okay. Are you?
Yeah, I'm fine.
Wow, you're watching your program. That's good. Yeah, babe. Mo fẹ́ ká jọ lọ sí ìṣòro lẹ́nu.
Sorry?
Mo ní mo fẹ́ ká jọ lọ sí night vigil lẹ́nu.
Ó sọ yẹn fún mi tẹ́lẹ̀ mọ̀ pé màá ti ní program fún mi. Mo lọ sí club lẹ́nu.
Babe.
Why?
Church, club.
Club, church.
Hey, babe.
Why?
Ha. Hey, kò máa ń ṣe tó níṣòro nìkan ló ń lọ church. Nǹkan tó dáa ń fàdúrà, ìtókù díẹ̀ káàtó, wọ́n tún máa fàdúrà gbáǹdì.
Beautiful. Reason yẹn náà tó fi wà ń bẹ̀ fún wa.
Babe, have you forgotten you are the head of this family?
Have you forgotten you are the assistant head of this family?
Ha! Ayé mi mo joyè.
Ah, ayé mi mo jọba.
But babe, I don't seem to understand.
Why?
Ọ̀rọ̀ church kò tiẹ̀ ṣe nǹkan kan lára ẹ̀.
Èmi lọ sí club, ìwọ lọ sí church, then pray for us.
I should pray for us.
Yes.
Ẹ̀yin ńkọ́, kí ni iṣẹ́ tí yín? Go to club for us.
Yes, because ẹ̀dá tó bá ṣiṣẹ́ déédéé, ó ní láti ní àsìkò ìgbádùn, ìgbà tó máa fi jayé.
Ó ti yé mi, ẹ má worry. Ẹ ṣáà máa lè drop àwa ní church.
Àìyẹn ló kéré jù nínú nǹkan tó lọ́n bá lè ṣe. Mo tún fi ń dẹ lójú pé màá tún wá pick ẹ. I will drop you and later pick you.
Aago mélòó?
Any time of your choice.
Bí àwọn aago kéékèèké.
Ó mọ̀ pé mi ò kì í pẹ́ ní club ẹ̀.
Àtọ́ bí 3:30, 4 a.m. I get it. Ẹ kì í pẹ́.
Ẹ pẹ̀lẹ́ máa kò tí wàá jọ ìyá àjọ yẹn gan.
Babe.
Because you go to church often.
What are you saying?
Mo ṣe kí ni ẹ wá dàbí ìgbà tí a bá sọ wípé pastor ń preach.
Ṣé kí n sọ àwọn tó jọ?
Kí lèmi jọ?
Àwọn tí cupboard.
Màá ṣe.
Abẹ́ shift.
Kò wá appropriate kò dá kí pastor máa sọ irú nǹkan bẹ́ẹ̀.
Ah oh, mi ò ta mi òróró, abeg, leave me.
Ṣé kìí pé club wọ̀ ẹ́ náà lọ?
Babe, I'm not going to club. I'm a church girl.
Ah.
Ọkọ rẹ̀.
Aye, aye.
Abeg shift.
Abeg shift.
Ìfẹ́ mi, please, má pẹ́ délé o, torí Ọlọ́run. Ṣé o mọ̀ pé fẹ́ràn mi nìkan ló wà nílé? And please don't drink too much.
You should trust me. Mi ò ní mu more than my limit.
Okay.
Mo kàn fẹ́ hang out pẹ̀lú àwọn friends mi ni.
All right.
Pẹ́.
A máa lẹ́ sọ bẹ́ẹ̀.
Yeah, tí wọn náà bá ti ṣetán ní church, kí lè wá pick ẹ up ká lè máa lọ.
No problem. Won't you tell me you love me?
I love I love you, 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 I love you.
Aww. You. Mwah. All right, take care.
All right, yeah, bye.
Bye, be good.
Yeah, I will.
Oh.
Pray for me.
All right, darling.
Hello? Hello, Gbọ́láhàn, what's up?
Hello, Ṣèyí, báwo ni?
Wọ́n máa ṣe rush ìyàwó ẹ̀ wá sí hospital nísìnyí.
Eh? Hospital care? How? When?
No, me, I don't even know, me mọ̀. But mo ti attend sí.
Màá jọ yín sìn.
You should be on your way, yeah. Thank you.
Hospital. Kí ló ṣẹlẹ̀?
Ah, báwo ni Ìbídùn?
Ah, I'm fine. Ẹ ṣé gan ni.
Báwo lẹ everything? Ṣé ẹsẹ̀ yẹn ò dùn ẹ́ jù?
Ó kàn ń fà mí díẹ̀díẹ̀ níbi ìsàlẹ̀ yẹn. Yeah.
Actually, sórí àwọn yẹn wọ́n normal. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tètè wá sí hospital.
Àti wípé àwọn antibiotics tí mo ń fún yẹn, ó lò àtàwọn other pain relief. If not so, kò ń ṣe nǹkan tá a máa máa sọ lélẹ́yìí o.
Thank you so much.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In fact, mo ti pe ọkọ ẹ̀ gan, ó lóun ò ní pẹ́ débi ń sìn.
Okay, thank you, thank you.
Ẹ máa ní láti máa lọ bẹ́ẹ̀.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ bá mi get rice pẹ̀lú chicken.
Mo fẹ́ tún jẹ rice.
Yeah, ebi pa mí.
Yeah. That's a good news. Màá rún kan náà àwọn nurses yẹn kan wá fún ẹ.
Thank you so much. Ṣé gan.
All right.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n tètè lọ ṣùgbọ́n.
Inú ọkọ mi, ṣé kí n má parọ́ tán yìí? Mi ì like nǹkan tó fẹ́ ṣe lé mi. Kò dùn mọ́ mi nínú rárá àti rárá. Kí ló dé? Ah, weekend tèmi náà ní ìdẹ́lélẹ̀ náà. Ó máa lọ bí iṣẹ́ láti Monday di Friday. Tó bá wá di weekend, ó tún lè dúró tèmi náà tí mo jẹ́ ìyàwó ẹnu lé. Èmi nìkan máa wà nínú ilé, máa dáṣe ó tún ti ń lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Kò dáa tó náà. Ah, kò dáa o.
Wo jọ, ìwọ náà ni mo máa bẹ̀. Sórí, mo kàn fẹ́ mú sọ lẹ́nu kúrò ni. They've been accusing me wípé mi ò kí ń ráyè yọjú sáwọn iṣẹ́, iṣẹ́, iṣẹ́ all the time. So eléyìí tí mò ń lọ iná, jọ jẹ́ kí n yọjú sí wọn, and I promise you that I'm
Ṣé yẹn náà ló ní pé kó má ní time fẹ́mi náà rárá ni? Ah, èmi náà ní ìdẹ náà. Weekend gbogbo lèmi kó fúnra mi ní ìdẹ. Ah ah. Ṣùgbọ́n pé ìyàwó ẹni mi ni. Ah, nǹkan tí bá fẹ́ wo ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi náà fẹ́ ni náà. What is it?
Ṣòrí, mo understand nǹkan tó ń try láti sọ. Mo mọ̀ pé weekend la wà, ó dẹ̀ yẹ kí n wà pẹ̀lú ẹ. But let me make this promise to you. Jíjáde tí mò ń jáde, mi ní lójú 2 hours lọ pẹ̀lú wọn tí màá fi padà sílé.
2 hours, ọkọ mi?
Yeah.
Ṣùgbọ́n 2 hours tó ń sọ yìí kò ní pẹ́ pé ń sìn. Ṣé o mọ̀ bẹ́ẹ̀ ṣá?
Yeah, mo ò lè lójú 2 hours lọ.
Ok, tó bá yẹ pé 2 hours ni, no problem. Màá yọ̀ǹda ẹ̀ kó o lọ, kó o dẹ̀ tètè dé. And I'm very sure pé tó bá máa fi dé gan, oúnjẹ tí mi náà fẹ́ prepare á ti ready báyìí.
Ó better. Torí mo ò ní jẹun rárá.
Ó better o.
Yeah, ó better.
Má jẹun o.
So let me just go on time, ṣùgbọ́n.
All right, baby.
Love you. Eh?
Love you too. Má pẹ́.
Yeah, no.
All right, ọkọ mi.
Yeah. Ẹhẹ́n.
Ẹ káàsán.
Ẹ káàsán sí mi, ó sọ wípé o fẹ́ rí mi, ṣé kò le?
Kó má bàa lè ní o. Ó ti pẹ́ tí mo ti fẹ́ pè àkíyèsí yín sí àwọn ọ̀rọ̀ kankan. But due to the fact that pé mi kì í rí yín, òun mo ṣe ní láti pè yín pé kẹ́ wá bá mi níbí báyìí lénìí. Nípa ọ̀rọ̀ ìyàwó yín Mojísọ́lá ni.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe bẹ́ẹ̀ jà?
No àjà. Ẹ mọ̀ pé ẹ̀yin náà kì í ṣe èèyàn burúkú sí mi. You have been a very nice man to me. Kò dẹ̀ ní dáa kí n má pàkíyèsí yín sáwọn ọ̀rọ̀ yẹn because at the long run, tẹ́ bá padà wá gbọ́, inú máa bí yín pé ah, ó dẹ̀ pé rẹ lọ́rẹ̀ẹ́ ìyàwó mi, ò dẹ̀ jẹ́ kí n gbọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kó tó di pé ó fẹ́ yín ná, ó sì máa ń wu àwọn ìwà burúkú bẹ́ẹ̀ yẹn. But mo believe pé ìgbà tó ti máa ó yẹ kó ti wá ẹwẹ́ wọlẹ̀, but still ó sì ń ṣe.
Sinmi, jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, kí ni nǹkan tó ń try láti sọ gangan? Please hit the nail on the head. Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
A ti sọ̀rọ̀ yẹn gan wúwo fún mi. Ìranù ìyàwó yín pọ̀. In fact, ó ní máa kan tó ń tẹ̀lé these days. Every angle náà ti ń pàdéra wọn. Mo dé try láti jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ò dáa. Èèyàn tó bá wà nílé ọkọ kì í wúrú wà báyìí.
Mojísọ́lá mi.
Ah, ṣé mo fẹ́ máa fi dúdú pe funfun fún yín ni?
Simisola, o ṣú nǹkan tó ń sọ yìí?
Ah, ah, ṣé bó ọ̀rẹ́ mi ni? Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? Eh? Mi ò lè parọ́ mọ́ now.
Òun àtọkùnrin kan kiri.
Ah, ah. In fact, mo ṣì rí wọn lánàá. Ẹ calm down, ẹ calm down.
Àná tó sọ fún mi pé òun jáde, pé òun fẹ́ lọ rí. Ah.
Ẹ calm down. Mi ì tí sọ̀rọ̀, níbo lẹ wá ń lọ báyìí?
Mojísọ́lá!
Mo fi ń sáré bọ̀. Kí ló ṣẹlẹ̀? Inú ilé ni mo àti mo kàn ń gbọ́ mo sáré bọ̀ pé ta nìyẹn. Are you okay? Babe, what happened to you? Ṣé mo sọ fún mi pé òun lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni? Ṣo sáré kúrò ń bẹ̀ ni? Because ó ṣe kúrò lẹ́sìn kò tí ì pẹ́ náà. Why, what happened now? Ṣé wà táwọn ọ̀rẹ́ ẹ̀ níjà ni? Oh, okay. Àbí o fẹ́ jẹun níta? Òkè kò sáré wá jẹun lẹ́kọ̀ọ́ tó padà síbẹ̀ báyìí. Tó bá pín yẹn ni, má worry. Oúnjẹ ti ready. Kò wájú òjẹ́ kí n set table fún ẹ kó lè jẹun ṣùkọ́.
Kò set table, kò lè fi nǹkan sí oúnjẹ fún mi, kò lè pa mí àbí? So that tó bá ti pa mí tán, wàá wá ráyè ṣèrànù àgbèrè ẹ tó ń ṣe.
What do you mean by that? Stop it now. Kí ni gbogbo eléyìí náà?
Stop telling me what do I mean by that.
Èwo ni ẹ kí ni mo bá mo ṣe máa pa ọkọ mi? Kí ló mean by that? Yes, ọ̀rọ̀ yẹn ò yẹ orí bákan bákan mo ṣe sọ bẹ́ẹ̀ náà. Kò ṣe kí mò ń pariwo mọ́ ẹ.
Look at you, wẹ́. Okay, gbogbo nǹkan tí wọ́n fi òpó ń bò tó fi òpó ń ṣe láṣìírí pé bòńkẹ́lẹ́ kò sẹ́ni tó mọ̀. Lọ́kàn ara ẹ̀ o fi pé wọn mọ̀ nígboro àbí?
Kí ni?
Àbí jóná, ṣé Simi máa rí ẹ tì? No, tell me, ṣé Simi máa rí ẹ tì?
Sinmi rí mi tìbìtì bá wò, kí ló ń sọ ọkọ mi? Ọ̀rọ̀ yìí ò yé mi náà, mi ò ń ṣoníranù. Ó mọ̀ pé lágbà tí mo ti wà nínú ilé tèmi àti ẹ̀sìn fẹ́ra wa, ọkùnrin kankan ò rí kò rí òwò mi àfi wọ́n nìkan. Mo nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀ náà. Babe, kí ni nǹkan tó ń tọ́ láti sọ àbí kò yé mi? What are you saying? What are you trying to say?
Ever àti bá máa talk about one thing I know that I have a strong belief ó ní wípé a day will come, mo máa mú ẹ red handed, ọrùn ọwọ́ báyìí kò ní jẹ́ bíbá gbá ẹ mú lọ́rùn ọwọ́, then I will see how you will deny things.
But ọkọ mi, ẹ gbà mí. Kí ni máa ń try láti insinuate? Mú mi lọ́rùn ọwọ́, mò ń ṣe ṣìnà. Ṣé Sinmi fẹ́ rí mi tì ní? Àmọ́ dárùn. Kí ni tèmi pẹ̀lú Sinmi? Nǹkan tó ń sọ ó tiẹ̀ dàbí pé kò yé mi. Kí ni ẹjọ́, kí ni nǹkan tọkọ mi ń try láti insinuate? Àbí ṣó ń sọ pé mò ń ṣe aláṣẹ́wó ni mí ni àbí mò ń kò yé mi. I'm a saint. Oh my God. Lẹ́yìn ọkọ mi, mi rẹ́ anybody. Mo dáràn. Babe! Tí nǹkan kan ti ṣẹlẹ̀ tí ò yé mi. Ọkọ mi! Ọkọ mi o!
Tẹ́ bá ti ṣe nǹkan tẹ́ ń bá mi ṣe tán, ẹ jẹ́ kí n mọ̀ kí n lè send owó sí yín. All right.
Ẹ àti ẹdúró mà. Ẹ mú mọ̀ pé máa send owó sí mi. Àmọ́ ṣé ẹ gbàgbé nǹkan tí mo bá yín sọ mọ́?
Èwo?
Nǹkan tí mo sọ fún yín pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́ pé kémi náà máa ta ọjà. Tèmi náà bá ti ní ṣọ́ọ̀bù tí bá ń ta ọjà, ṣẹ́ mọ̀?
Oh.
Mi ní lè máa disturb yín ní gbogbo ìgbà. Èmi náà mọ̀ pé èmi náà ti ní iṣẹ́ tí mò ń ṣe. Ẹ jọ̀ọ́ má torí Ọlọ́run.
Okay. Nice thing náà ló fẹ́ ṣe. Ọlọ́run á dẹ̀ bá wa yanjú ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Àmọ́ kò sí wàhálà lórí yẹn. Tó bá ti ṣe tán, bá mi fi kọ́kọ́rọ́ mi síbi tí o máa ń fi sí. Then I'll get back to you on that one.
Okay, ẹ ṣé mà.
All right.
Ẹ ránu gbà mà.
Àmín.
Ó dàbọ̀ mà.
Oh. Ìbídùn.
Aunty.
Báwo ló ṣe rìn? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣórí bó ṣe sọ fún mi lórí fóònù báyìí, àwọn ó ṣe bí ń kàyéfì o, mo pé ah, irú nǹkan báyìí.
Àǹtí, ká ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ká dẹ̀ máa gbàdúrà pé k'Ọlọ́run má jẹ́ kára rìn fẹsẹ̀ sí.
Àmín o, àmín.
Baby, thank you so much. I really appreciate it. Aunty, bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. He has really done well.
It's okay.
God bless you, baby.
Pẹ̀lẹ́.
Thank you.
Ẹ ṣé gan sá, ẹ kú tọ́jú, ẹ wò, mo dúpẹ́ o. Ìbídùn.
Yes, ma.
Báwo wà lára ẹ báyìí?
Ah, mo ti feel better.
Irọ́ ni o, kò tí ì bẹ́ẹ̀ nǹkan kan.
Oh, babe.
Ẹ ṣáà bá mi sọ fún un kó má máa stress ẹsẹ̀ yẹn jùjùjù. Because tó bá ṣe ń stress ẹ̀ sí ni healing yẹn ṣe máa take time.
Ah, òótọ́ ni.
Kó dẹ̀ máa lo àwọn oògùn ẹ̀.
I will.
Ó máa lò ó.
Pẹ̀lẹ́.
Thank you.
Pẹ̀lẹ́, kí ni ká fi ṣe yín lálejò?
Ah, ẹ wo, èmi wà òkè báyìí.
Ah, ọkọ mi máa dáná fún yín, àǹtí.
Ẹ má worry, ẹ jẹ́ kí èmi dáná. Nǹkan tí wọ́n fẹ́ jẹ ní kẹ́ sọ. Ṣé ẹ mind àmàlà?
He's a very good cook.
Yeah, sẹ̀mó kọ́?
Anyone.
Ìfẹ́ mi, jẹ́ kí n sáré lo small phone yẹn, fóònù mi kú.
Okay, no problem. Well, there's a phone store down the street. Jẹ́ kí n sáré get new phone fún ẹ.
Mi ò sọ pé fóònù mi sọnù, ó kú ni mo máa padà charge ẹ̀. Mo kàn fẹ́ sáré make call ní wà urgent.
Nǹkan kan náà la jọ ń sọ, ṣe bó fẹ́ fi phone make call ni. There is a phone store down the street. Mo dẹ̀ máa ra phone fún ẹ, o máa sáré lò ó. What is it? Kò lè now. Ah.
What's so special about your small phone?
Babe, let me get you new phone. Kíní yìí? Ah, ah, ó dẹ̀ ń take kíní personal. Let me get you new phone. My phone is very important to me.
Since I got shot, my husband has changed completely. No checkup calls, no bedtime gists. He's even withdrawn and acts weird. Àwọn tí ń bá ṣe, Gbọ́láhàn mi máa pè mí, ó máa sọ fún mi. Or is he having a turbulent time at work? What is wrong?
Kí ló dé tó kì í sùn these days?
Lọ́lá, mo tẹ̀ mọ́ pé òun sùn. Lọ́lá, what have I done wrong? No, you've not been talking to me. You don't even touch me. Since I got shot, you've been cold. What have I done?
Kí ló ń trouble mind ẹ?
Nǹkan tó ń ṣe mí náà mo ṣẹ̀ sọ́nsìn.
O ò tí ì dáhùn nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ. Why tí mind ẹ wá troubled?
I just told you my mind.
O ò tí ì dá mi lóhùn nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ. Mo mọ̀ pé nǹkan kan ń bother ẹ. Please, tell me.
Nǹkan tó wà lọ́kàn mi ni mo ti sọ yìí, Jọlá o. It's you. You've not been talking to me like I've said.
Are you sure?
Yes.
Kò sí nǹkan kan tó ń bother mind ẹ.
Nothing.
Ìfẹ́ mi, you know your condition. Tó bá fẹ́ káwọn oògùn ẹ tètè ṣiṣẹ́ lára ẹ, o gbọ́dọ̀ máa jẹ́ kí mind ẹ wà troubled. Okay?
All right. Ìpínlẹ̀ àǹtí. Ẹ ṣáà lómi yẹn ti wà òkè.
Omi yẹn wà pa.
Ah,
Well, tẹ́ bá sọ bẹ́ẹ̀. Thanks for coming.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn. Kí ló ṣẹlẹ̀? Kí ni problem? Torí bí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí phone, you sounded worried, like bí pé nǹkan ń ṣẹlẹ̀. Kí ló dé?
Àǹtí Gbọ́láhàn ni. For the very first time tí mo ti fẹ́ ọkọ mi, kò ever jáde kúrò nílé láàárọ̀ kó má jẹun. Kò possible, kò ṣeé rí. But Gbọ́láhàn did it this morning. Ó jáde kúrò nílé, kò jẹun. I was like, ha! Ṣé ó ti le tó bẹ́ẹ̀ ni? He has changed completely. Like, I can't just imagine myself. Like, mo kò lè figure nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, gosh.
Ọ̀gá o. Ta ló lè bá mọ̀ pé ìwà àti Gbọ́láhàn yìí ẹni bá jà? Lẹ́yìn méjèèjì tó jẹ́ pé ẹ máa ń ṣe bí ìbejì, bíi pé nǹkan kan ò tiẹ̀ lè wà rí. Òun ló wá di pé torí ọ̀rọ̀ Gbọ́láhàn ń sìn, ó wá ké mi láyà sókè tí mo ti rò pé bí èèyàn kan kú ni àbí nǹkan kan burúkú kan ló ṣẹlẹ̀. Tí mò ń sáré bọ̀ ń bíbá ìdán. Yàtọ̀ sí yẹn, kí ló ṣẹlẹ̀ gangan?
Tó bá ní kí n sọ, I think the whole thing started after the stray bullet incident. Ṣé you get? I argue, a jà, kò pariwo mọ́ mi, mo ò pariwo mọ́. Like, oh, everything kàn ń ṣẹlẹ̀ bẹ́yẹn ṣá. And it's tiring. Like, I can't just cope with it anymore. It's killing.
Okay. Ṣó ti wá try láti bá sọ̀rọ̀? Like, have you spoken to him about it? Kò sí ìtẹ̀dá kí wà tí ẹjọ́ jókòó, kẹjọ rojọ́, kẹjọ sọ láàrin ara yín.
Auntie, I have tried.
Eh?
Gbọ́láhàn is not responding. Tẹ́ bá tẹ̀ fẹ́ bá sọ, ó kàn máa bá tiẹ̀ lọ báyìí ni. Ah.
Ah, ó dáa. Ṣé kémi bẹ́ẹ̀ bá sọ̀rọ̀? At least tèmi bá pè, tí n bá ní mo fẹ́ bá sọ̀rọ̀, ó máa gbọ́ sí mi lẹ́nu. Èmi mo ti wà sure of that.
Auntie, I think for now, kò tíì need. I just want you to advise me. Like, what can I do?
Okay. Ó dáa. Èmi ń rò ó ni o.
Okay.
Bóyá kó pe Dr. Ṣèyí, kó sọ fún wọn. Mo sọ pé tó bá bá wọn sọ, wọ́n máa rí solution gbogbo nǹkan tó dẹ̀ wà nílẹ̀ yìí, ó máa tán.
I think you are right. Oh, I think you are right. I think you are right. I think you are right. Because I don't really know what is happening. I don't know what is wrong. I don't know.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà kò ń ṣe nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ yẹn bí wọ́n ṣe sọ actually. Ìwọ ló kọ gbé sókè bíi pé nǹkan very very big thing. And you know this our men. Ẹ mọ báwọn ọkùnrin ṣe máa ń ṣe. It might be work stress. Ó lè jẹ́ pé ẹni ilé mi ti ṣiṣẹ́ bó ṣe wà yẹn sí, ó ti rẹ̀, stress ti fẹ́ ṣe léṣe, kò dé mọ̀ bó ṣe lè sọ. That's the only way tóun lè fi act sí ẹ. And you know men, they don't speak out, they don't talk. Wọn bá ọkùnrin ṣe máa ń ṣe, wọn ò dàbí àwọn obìnrin tó jẹ́ pé àwa ń tiwa tí nǹkan kékeré bá ti ṣe wá báyìí, ah, gbogbo ayé la fẹ́ kó pet wa, gbogbo ayé la fẹ́ kó mọ nǹkan tó ń ṣe wá at that moment.
Though I thought as much, but well, I just pray it's not something serious because it's killing. Like, ah, Lọ́lọ́run ti fẹ́ gbẹ̀mí mi. I don't know. I'm not feeling myself. Ah, auntie, I'm not feeling myself.
Ìyàwó Gbọ́láhàn, ó jẹ́ calm down. Ah, àti òdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí lọ. Torí mo ti wo bó ṣe sọ̀rọ̀ lórí fóònù tí mo pè ha ayé mi o, kí ló tún ṣẹlẹ̀? Ẹ kí ló tún dé báyìí? Ṣé kìí ṣe pé nǹkan burúkú mi tún ti ṣẹlẹ̀ báyìí? Àmọ́ tí ò ti jù báyìí lọ, ọpẹ́ ní fọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣáà lè jẹun báyìí.
Ah, wo ní ìsìn wá lè jẹun.
Okay.
Àti bẹ̀rẹ̀ yẹn mo mi ò lè jẹun. Wo ní ìsìn mo lè jẹun.
Okay.
Àmọ́ mi ò wà ní fẹ́ kí wọ́n wá darí láwọn pẹ̀lú gbogbo èyí tó ti gbé sára yìí, ìwọ kò relax, jẹ́ kí mi wọ obìnrin àdáná Fèmí àti ẹ̀ ìwọ mú ìwọ wá sọ̀kọ̀ tó fẹ́ jẹ fún mi.
All right. Ilé nílé yín, anything. I think iyán ni.
Iyán ni ta ni? Ta ló fẹ́?
Madam, ẹ má bínú o, Mo mọ̀ pé ẹ mọ̀ mí from Adam, but ìdí tí mo ṣe wá yín kàn, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó lè la ẹ̀mí lọ lọ́jọ́ iwájú ni. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi kìlọ̀ fún ọkọ yín. Ọkọ yín, ẹ bá mi kìlọ̀ fún ọkọ yín ń bá ìyàwó ti tèmi sùn.
Excuse me sir, ẹ má bínú o. Ọkọ mi?
Yes, ìgbà tí ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí ní jáde, I thought it was a lie. Not until ìgbà tèmi náà bẹ̀rẹ̀ sí ní ṣe findings mi. At the end of it all, ìgbà tán máa ṣe pabambarì, ọkọ yín wá ìyàwó mi wá sínú ilé, inú ilé ti tèmi lọkọ yín ti wá ń bá ìyàwó mi sùn.
Ẹ má bínú sá o. Ọkọ mi tẹ́ ń sọ yìí, ṣé ẹ mọ̀? Then ẹ má bínú, báwo ló ṣe rí? Ṣé lè describe ẹni tẹ́yìn ń sọ?
Ṣẹ́rí madam, mo mọ ọkọ yín, ó ga, ó pupa, I know him very well. So ẹni tó júwèé yín fún mi kò ṣe mistake rárá. Ẹ try kẹ́ wọ̀n ẹ kí ọ̀rọ̀ yìí kó má la ẹ̀mí lọ, because tí ò bá dẹ́yìn lẹ́yìn ìyàwó mi, nǹkan tí mo máa ṣe fún un, nǹkan tí mo máa ṣe fún un, bóyá ló máa lè survive ẹ̀.
Yes, sir. Ẹ má
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ ṣá.
Ah, ẹ gbà mí, what is the meaning of this nonsense? Ah, kí wàá ní gbogbo eléyìí báyìí, Gbọ́láhàn? Ṣé máa mọ nǹkan tó ń sọ? Ṣó gbádùn? Ah, God abeg.
Fẹ́mi.
Yeah, baby.
Yeah. Bá mi wọ̀. Ṣé kò bá láti wọ̀ tẹ̀lé lọ sí church?
Church?
Yes.
Oh, babe, mo ò lọ church léni o. Mi ò.
Ó lọ church. Níbo ló wá lọ?
I mean, mo ò lọ church wa léni. Church ìyá Jídé ni mò ń lọ. Wọ́n ní wọ́n ṣe program kan, obìnrin rere program. Yeah. So don't worry, next week.
Màá wọ̀. Because ìwọ ló ti máa ń sọ fún mi tipẹ́ pé ọmọ èṣù ní mímí kí n fẹ́ lọ sí church tó mò ń lọ lénìí. Àti church ẹ, àti church ìyá Jídé, àti ẹgbẹ́ obìnrin rere, àti ẹgbẹ́ ọkùnrin rere. Èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀, a jọ máa ṣe service lénìí ni.
Babe, jẹ́ kó.
Bọ́ọ̀lù tí máa ń sọ pé ọmọ èṣù ní mímí kí n lọ sí church. Mo tún jàjà fẹ́ tẹ̀lé lọ sí church lénìí, o tún give excuse.
Babe, jẹ́ kó di next week. Oh, àti pé aṣọ yìí gan-an ó dà pé kò fine.
Kò fine.
Don't worry, no, you know what? Jẹ́ kó di next week.
Ìyá jọ, I am going to your church today. Oh, sorry, to Ìyá Jídé's church.
You are going to my church, Ìyá Jídé's church.
Kọ́lọ̀ wo ló fẹ́ kí mú?
Beyond the brick, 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 beyond the brick. Àwọn fẹlẹ́ bọ́dún, ọjàríkù ẹṣẹ́ bí o. Ìkà, ìkà, ìkà.
I shot you once, you escaped.
Never trust anyone, never trust anyone. Your friends today might turn to your enemies tomorrow. Inú ènìyàn jìn o. Inú ènìyàn jìn o, jìn o, jìn o, jìn o, jìn o, jìn o, jìn jọ̀run lọ. Never trust anyone because human beings are dangerous. They are dangerous, they are dangerous, they are dangerous.
So, ìwọ ló pa Alhaji?
Èmi kọ́ ni mo pa Alhaji.
Are you joking with me? No, ṣé òun mú mi ṣeré ni? Why did you kill my father?
I did not kill your father.
Dr. Gbolahan Fasasi, you killed my father.
I did not kill your father.
You think I'm joking with you? Gbolahan, I will blow off your head. Gbolahan máa ṣe é léṣe.
Go ahead.
Gbolahan, I am not joking.
Go ahead. Pull the trigger.
Gbolahan.
I I did not kill your father.
Gbọ́láhàn. Okay, so tell me, Gbọ́láhàn, why are you into assassination? Gbọ́láhàn, why?
Kò kí n ṣe pé ó wu èmi náà. Inú kò sí kò dùn làwọn òbí mi rán mi lọ sí school.
Beyond the brick, beyond the brick, beyond the brick, beyond the brick, beyond the brick,
Nígbà tí mo dé, mo bẹ̀rẹ̀ sí ní máa sponsor ara mi. Kí ló sùn wá débi iṣẹ́?
The brick, beyond the brick,
To me, I'm a very gentle girl. I don't want stress. You killed my father at his prime, Gbọ́láhàn. When the news came up showing your Kadara tag, I was mad. That is not even the problem. Gbọ́láhàn, you do away with all my father's properties documents. 2 weeks after Alhaji died, bank came. They seized everything that my father has worked hard for. Gbọ́láhàn, I am left with nothing. Dr. Gbọ́láhàn Fasasi, where is my document?
Beyond the brick, beyond the brick, beyond the brick, beyond the brick.
Gbọ́láhàn, are you joking right now?
Ṣé òun mú mi ṣeré ni? You know what? Dr. Gbọ́láhàn, I need all the documents and my father's properties. Get out into your school.
Àwọn fẹ́lẹ́ bọ́dún, ọjàríkù ọṣẹ́ bí o. Ìkà, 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 ìkà lẹ́nìyàn. Never trust anyone, never trust anyone. Your friends today might turn to your enemies tomorrow.
No, after this. Hi, babe. Good morning. Can I serve you your food?
No, I'm okay.
If I want to kill you, I won't do food poison.
100 there cannot kill me. Ọ̀sán mi obìnrin. Ọ̀sán mi ni.
Look at you. Are you okay, darling? Please. Yeah, be fast, be fast.
An eye for an eye will make the whole world blind.
Tó ẹ kú ìyálẹ̀ta gbogbo ẹ̀yin ará ilé, ọ̀dẹ̀ òdùnbí. Wàyí o, ìròyìn tó ń tó wa létí ni pé Kádàrá àti Ẹ̀san wọn ti jọ pàdé lójú ìjà lónìí níbi tí wọ́n ti ń rọ òjò ìbọn fúnra wọn kàù kàù kàù. Ẹni tí ìṣẹ̀lẹ̀ búburú náà ṣẹlẹ̀ lójú rẹ̀, Ọ̀gbẹ́ni Kòkúmọ́ Adébọ́lájọ, èyí ló sọ pé òun kò lè sọ pé bóyá dúdú ni wọ́n àbí pupa ni wọ́n, torí ipò tí òun wà ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ búburú náà ṣẹlẹ̀ kò ṣeé fẹnu sọ. Arákùnrin náà tẹ̀síwájú pé orúkọ lóró òun, Ọlọ́run ló sì yọ òun, torí pé kò kú mọ́ tóun jẹ́ ló jẹ́ kí ìbọn bà òun láyà tí òun ò sì ṣe kíni tóun ò sì padà wàá kú mọ́. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti sọ fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá pé kẹ́ ẹ lọ ṣe kíni, kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ pé dídùn lọ́sàn yóò padà so. Gbogbo wa pátápátá ilé là ń lọ o, a ò ní lọ́nù pósí. Ó dàbọ̀.
Mommy, Mommy, Kadara and Esan is showing on the news.
Fẹ́rànmi, go inside. Go and do your assignment, okay?
All right then. Be good. All right.
Never trust anyone. Never trust anyone. Your friends today might turn to your enemies tomorrow.
Hello.
Inú ènìyàn jìn o. Inú ènìyàn jìn o, jìn o, jìn o, jìn o, jìn o, jìn o, jìn jọ̀run lọ. Never trust anyone because human beings are dangerous. They are dangerous. They are dangerous.
Hello?
They are dangerous. Oró ni wọ́n.
Very smart woman. Ó ti sáré ṣiṣẹ́ pásítọ̀ yẹn, ó wá bọ́ọ̀dẹ̀ ọkọ ẹ̀. Mo fura sí náà ló jẹ́ kí n tẹ̀lé lọ sí church. It means the phone is the deal.
Fojú rí àrùn tí ń pa láìmọ̀ o. Tí ń pa ọmọ láìmọ̀ o. Àrùn tí ń pa ọmọ láìmọ̀, ikú tí ń pa ní. Àṣé olóhùn tájá rí tájá fi ń gbó. Ajá òdèdè gbó. Òdèdè gbó, òdèdè
Èmi ni woman yìí ń tẹ̀lé.
òdèdè gbó. Olóhùn torí tó fi ń gbó. An eye for an eye will make the whole world blind one day.
Madam, kí ló dé tó ń tẹ̀lé mi?
Sometimes it's better to forgive.
Mo rí i pé mo ṣe drive out kúrò nínú hospital ló ti ń tẹ̀lé mi.
But forgiveness is permanent happiness.
Kí ló fẹ́?
Before seeking revenge, first dig two graves. When we try to hurt someone, we hurt ourselves too. Ẹ má fọ̀rọ̀ yàrá.
Ìfẹ́ mi, I am sorry for everything. Má bínú sí mi, please. Ìfẹ́ mi, kò kí ń ṣe mi ni mo pa dad. Shock ló pa dad. Kò ṣe mí. And again, mi ò mọ̀ pé dad ni wọ́n gbé iṣẹ́ wọn fún mi until ìgbà tí mo dé ní ọ́fíìsì yẹn ni mo tó mọ̀. I am sorry. Torí Ọlọ́run, jẹ́ ká padà sí bá ṣe ń ṣe nínú ilé ká máa ṣe bẹ́ẹ̀ lọ padà. Inú mi ò dùn sí bá ṣe ń ṣe. I love you so much. Please. Má jẹ́ kí ìfẹ́ yìí kú nínú ọkàn mi. And tó bá dé in mind, mo ní plan. See, iṣẹ́ yìí ò ṣe nǹkan tó wá látọkàn mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. I'm not happy with the job. Mo ń rò pé èmi, ìwọ àtọmọ ká travel out of this country. What do you say to that?
I knew where you took those passports. Èmi rò pé o fẹ́ sá lọ ni. Which was why I've been trailing you. Okay. Tó bá sọ pé ká jápa. So, what will now happen to the works at hand?
I will take care of that. Yes, I will. Anything again?
See, babe, I'm ready to do anything for you. I am ready, very ready to do anything for you. Just to make you happy. Look at me, babe. You know I love you so much. Please, please, forgive me.
It's fine, it's fine. It's okay. It's okay. Good.
Ah, no now. Kò, it is wrong. Báyìí kan náà ṣe ń ṣe business. Ó ṣáà ní date tá a jọ agree pé okay, ẹ máa deliver. See, your excuse is becoming too much. Gbogbo ẹ kí n má bínú, kí n má bínú yìí, I'm getting so tired of it. Báyìí kan náà ṣe ń ṣe business. I may have to try someone else. Yes, I may have to try someone else because ẹ ti ń ni mí lára now.
Àwọn fẹ́lẹ́ bọ́dún.
Ẹ ti ń ni mí lára o. A máa sọ̀rọ̀ later.
Ọjọ́ríkù ọṣẹ́ mi o. Ìkà, ìkà, ìkà. Ìkà lẹ́nìyàn. Never trust anyone. Never trust anyone. Your friends today might turn to your enemies tomorrow. Inú ènìyàn jìn o. Inú ènìyàn jìn o, jìn o, jìn o, jìn o, jìn o, jìn o, jìn jọ̀rọ̀ lọ. Never trust anyone because human beings are dangerous. They are dangerous, they are dangerous, they are dangerous. Ọ̀rọ̀ ni wọ́n.
Ìfẹ́ mi, mo fẹ́ ká padà sí bá ṣe jọ ń ṣe nínú ilé. I've really missed my wife.
Ti bẹ̀mí. Mo dẹ̀ ní mo ti gbọ́. Kí ló wá ṣẹlẹ̀ tó wára ro báyìí? Fẹ́ kí n máa jọ níbi.
I'm sorry.
No problem. But I need to finish the job at hand.
It's dangerous. No, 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 it's dangerous. Yeah, it's dangerous, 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 dangerous.
Iṣẹ́ wo ni ẹ?
Iṣẹ́ Mr. Adébọ̀bájọ náà ni. I need to finish it 'cause I still have balance láti gbà.
How much is the balance?
Why? Ṣé o fẹ́ sàn ni? Anyways, wọ́n láwọn máa san 2 million, but wọ́n san 50%. So I still have balance.
Ó gba ₦2 million láti fi pa Chief Kokumo Adébọ̀bájọ.
Yes.
Wọ́n tún wá fún ẹ ní 50%, wọ́n tiẹ̀ lè fún ẹ ní 70%. Irú iṣẹ́ wo nìyẹn?
Babe, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. You know I'm in this game for your revenge. So, owó yẹn kéré jù.
Revenge again? Ṣé bá ti sọ̀rọ̀ yìí, ó lè sọ pé kò gbàgbé ọ̀rọ̀ revenge.
Ẹgbẹ́ mo ti gbàgbé ẹ̀, mo kàn ń try láti explain reason tí mo fi gbà wọ́n. It's nothing serious.
Báwo tí nǹkan kìíní lọ ni?
Babe, you are taking this too personal. Mo ti gbọ́, what's that? Oh, but I need to finish the job. Just come.
Ah, ah, babe, what is it? Ó látẹnumọ́.
Ah, come on.
Gbogbo tí ń fi kọrin jù sí ọ̀nà máa ń dáríjì wá tá a bá ṣe. Àwa náà ní láti máa dáríjì.
Babe, má involve àbí ṣó ní. Come on.
Màmá sọ màmá kọ́.
Oh, oh. Babe, oh.
Bí ọ̀rọ̀ Ọlájídé ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Irú ikú tó wá pa gangan, ìyẹn ni ò yé mi. Reason tí ẹni tó pa fi pa Ọlájídé kò yé mi. Nǹkan tó dá àwọn méjèèjì papọ̀ tí ẹnìyẹn fi pa kò yé mi. The only thing tí mo mọ̀ ni wípé Ọlájídé ti kú. Wọ́n ti pa mí lọ́kọ.
Èmi ni mo pa.
Gbọ́láhàn, ṣùgbọ́n nǹkan tí mo ń sọ, mo ní pé Ọlájídé ọkọ mi ó ti kú. Mi ì dẹ̀ mọ ẹni tó pa á, kò yé mi bí wọ́n ṣe pa á. Òun sọ nǹkan mi tí mi gbọ́, ó dà pé ó gbọ́ mi dáadáa.
Fojú di, ẹ má fojú di àrùn tí láì mọ̀,
You kid who? Gbọ́láhàn, wọ́n lọ́kọ́ lọ́kọ́ lọ́kọ́.
tí ń pa ọmọ láì mọ̀.
Ìwọ ló kọ́ Ọlájídé.
Ṣé kí n jẹ́ kó pa ẹ́ ni?
To the building.
Okay.
Before we get to the building, there will be a security. We'll be ready for war here. You'll be the security. So instead of my the main entrance, you enter from the back.
Good. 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 So what about the garage?
Very simple. For the garage, you use your 220. Do you know 220?
Yeah.
So 220 is how you have sex with this particular person.
The path to a dream in life involves a long journey with many twists, turns, and brick walls that can make achieving them very difficult. We have to have a forgiving spirit. Ká lè rí ìdáríjì o. A ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́ni bá rẹ́. Bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́ni bá rẹ́ o. You the smart, you the smart. She's dangerous, no, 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 she's dangerous. Yeah, she's dangerous, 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 dangerous. Má ṣe gbọ́kàn lénìyàn, má ṣe dára dénìyàn, má ṣe gbọ́kàn lénìyàn.
Hello. Hey, Bọ́lá. O ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ̀. It is a dey joke. No, ṣo fẹ́ máa wá èmi ni. Èmi ni wọ́n sọ pé 100 mi ò lè ṣe nǹkan kan. Ó ti pé 50 mi lè ṣe nǹkan. Crazy idiot.
Àṣà ń pògiri lẹ́ni pẹ́yẹlé orí.